Josh make that head sound, baby.
Ó pẹ́ tí mo ti ń sọ náà pé kí irú ìpàdé kó wá wáyé. Mo sọ yàtọ̀ sí kí sísọ, mo tún kọ́ tó mo dúpẹ́ gidigidi. Eléyìí ò ní ṣàṣemọ́ fún wa o. Ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́ o. A fẹ́ tá a ti lè ṣe tó yẹ pé àṣà máa ṣe lọ. Ọlọ́run fúnra wọn ni wọ́n fi yín sí tẹ́ wà lénìí. Gbogbo nǹkan tí èèyàn bá dẹ̀ ti ṣe, ó wà ń bẹ̀ títí ọjọ́ ayé o. A ti gbọ́ Ọlọ́run tó dẹ̀ dá wa, ó nídìí tí wọ́n fi fi wá sórí ìtẹ́ ní ọjọ́ èní. Mo wá tún fún lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bá a ti sọ tẹ́lẹ̀, a dúpẹ́ lọ́wọ́ gómìnà Ondo State àná tàná fún ti ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn. Bẹ́ẹ̀ náà la dúpẹ́ lọ́wọ́ President wa Tinubu nípa ti state police tó ń sọ. Wọ́n paríparí ẹ̀ náà ni pé gbogbo wa a lè máa gbé Quran wa àti Bíbélì wa kiri. Ṣùgbọ́n traditional rulers wọ́n fi wá ṣe o. A gbọ́dọ̀ gbàgbé tilé o. Nǹkan kíkan tá a bá ń ṣe, Ọlọ́run ọba tó fún wa ní làákàyè àbí tó kọ́ dá wa, ó ṣà ní nǹkan táwọn bàbá wa ń lò tẹ́lẹ̀. A gbọ́dọ̀ gbàgbé. A dẹ̀ gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ àwa ọba. Bàbá lè fọwọ́sowọ́pọ̀, ọ̀pọ̀lọpọ̀ wàhálà tá à ń ní, a ní máa ní. Nǹkan tẹ́nìkan bá rí, ayé kúkú ti lu jára, ká pera wa, nǹkan tó tún ń ṣẹlẹ̀ ní. Mo rántí, bàbá ní ká máa sọ oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ ní ìlú kan nílùú, a ní kúrò bíbá ilé ní. Mo máa kàn fẹ́ ṣàpẹẹrẹ, màá fẹ́ ṣe àpèjúwe ìkan àbí ẹyọ kan. Ní nǹkan bí ọdún 3.5 sí 4 sẹ́yìn, àwọn ọmọ tó ń pè ní cultists, wọ́n pọ̀, wọ́n pọ̀ púpọ̀ nílùú Ondo. Wọ́n pọ̀ gan-an. Mo dẹ̀ ṣe ni pé mo pe àwọn olóyè, a sọ̀rọ̀, a ṣe gbogbo ẹ̀, a mọ ibi tá à ń lọ. A pe àwọn Mùsùlùmí òdodo, a wọ gbogbo nǹkan tó yẹ ká ṣe, a ṣe, a dúró díẹ̀. A pe àwọn Kìrìsìtẹ́nì, káwọn náà gbàwẹ̀, káwọn náà gbogbo wa náà gbogbo tó ń fẹ́ ká ṣe. Àwọn nígbà tó wá yá wa pe àwọn aládàáni, àwọn tiwa, tiwa, tiwa. Nígbà tó ń débẹ̀, nǹkan tó ń kọ́ ṣe náà ni pé gbogbo àwọn, ó ní nǹkan tó ń ṣe ṣá, tó yẹ pé gbogbo àwọn tó ń jẹ́ cultist, àwọn ọmọ tó ń ṣe cultist yẹn, gbogbo wọn ni wọ́n fẹsẹ̀ ara wọn wá sí palace, wá sí palace. Kì í ṣe pé wọ́n rìn wá bẹ́ẹ̀ nìkan. Àwa ṣe débi, wọ́n wá ṣe débi pé ó ṣàdíje tí wọ́n ti ṣe. Tó jẹ́ pé ó ní nǹkan tá à ń pè omi ìyè ni. Kò dẹ̀ sẹ́ni tó lè mọ omi yẹn kó tún padà sí cultism mọ́. Àwọn agbára táwọn ti bàbá wa, àwọn agbára tí bàbá wa ni. Ó àtìgbà yẹn gbogbo a lè sùn, a lè wo gbogbo ẹ̀, gbogbo ló lọlẹ̀. Oríṣiríṣi nǹkan wà tá a lè ṣe. Ṣùgbọ́n màá tún pàrọwà lẹ́ẹ̀kan sí pé irú ìpàdé tá à ń ṣe, ká túbọ̀ máa ṣe. Bó bá yá, ó ṣeé ṣe state by state, wọ́n ní kálukú wọ́n máa ṣe tiwọn. Nǹkan tó bá ti wá bá jáde, àbájáde, ó ṣe fẹ́ bíbá náà ni ká máa fi hàn. Àwọn òyìnbó wọ́n bá rí nǹkan kan tó jẹ́ pé ó ṣòro fún wọn láti yanjú ẹ̀. Wọ́n bá yanjú ẹ̀ tán, wọ́n máa publicize ẹ̀, wọ́n á gbé sínú, wọ́n á jáde nínú research, gbogbo ló ti máa, gbogbo kárí ayé ni wọ́n á fẹ́ kí gbogbo èèyàn wọ́n lè.